On the first day of Christmas, my true love sent to me.
A partridge in a pear tree.
On the second day of Christmas, my true love sent to me.
Two turtle doves and a partridge in a pear tree.
On the third day of Christmas, my true love sent to me.
Three French hens, two turtle doves and a partridge in a pear tree.
On the fourth day of Christmas, my true love sent to me.
Four calling birds, three French hens, two turtle doves and a partridge in a pear tree.
On the fifth day of Christmas, my true love sent to me.
Five golden rings, four calling birds, three French hens, two turtle doves and a partridge in a pear tree.
On the sixth day of Christmas, my true love sent to me.
Six geese a laying, five golden rings, four calling birds, three French hens, two turtle doves and a partridge in a pear tree.
On the seventh day of Christmas, my true love sent to me.
Seven swans are swimming, six geese are laying, five golden rings, four calling birds, three French hens, two turtle doves and a partridge in a pear tree.
On the eighth day of Christmas, my true love sent to me.
Eight maids are milking, seven swans are swimming, six geese are laying, five golden rings, four calling birds, three French hens, two turtle doves and a partridge in a pear tree.
On the ninth day of Christmas, my true love sent to me.
Nine ladies dancing, eight maids are milking, seven swans are swimming, six geese are laying, five golden rings, four calling birds, three French hens, two turtle doves and a partridge in a pear tree.
On the 10th day of Christmas, my true love sent to me.
10 lords are leaping, nine ladies dancing, eight maids are milking, seven swans are swimming, six geese are laying, five golden rings, four calling birds, three French hens, two turtle doves and a partridge in a pear tree.
On the 11th day of Christmas, my true love sent to me.
11 pipers piping, 10 lords are leaping, nine ladies dancing, eight maids are milking, seven swans are swimming, six geese are laying, five golden rings, four calling birds, three French hens, two turtle doves and a partridge in a pear tree.
On the 12th day of Christmas, my true love sent to me.
12 drummers drumming, 11 pipers piping, 10 lords are leaping, nine ladies dancing, eight maids are milking, seven swans are swimming, six geese are laying, five golden rings, four calling birds, three French hens, two turtle doves and a partridge in a pear tree.
Yes. Welcome to today's program. This is Sowon'ya all the way from Dayo Agboola Radio TV. Yes, Sowon'ya is one of the programs we do every day. Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. Yes, at times we do it on Saturdays if we don't have much program. You are welcome. I welcome you from every part of the world. Yes, today is the Christmas Eve and we have exciting program for you today. Lónìí, ẹ mọ̀ pé mo ń ṣe ìbò ọ̀pẹ̀lọpẹ̀ rẹ. Yes, kẹ̀ kálọ́lẹ̀dẹ̀ Nàìjíríà la wà ní, ẹ mọ̀ wípé irú alẹ́ òní la mọ̀ yan knockout. La mọ̀ ní ọlọ́pàá kò lè mú wa, ọdún ló dé tá ń yọ. Ọlọ́pàá kò lè mú wa, ọdún ló dé tá ń yọ. Security kò lè mú wa, ọdún ló dé tá ń yọ. Iṣẹ́ lògùn iṣẹ́ kò lè mú wa, ọdún ló dé tá ń yọ. Yes. If you check the internet, you check your phone, you check the website everywhere, you see that people are going around getting Christmas presents for each person. Yes, in our studio here too, we have present for people. And that is if you can call in. Yes, abẹ́fìyẹn ṣẹ̀bùn ọdún, àbí? Everybody ló ṣẹ̀bùn ọdún, ló ṣẹ̀bùn ọdún. We are going to do our own too. Yes, you can call in and wish your people Merry Christmas and Happy New Year in advance. Then we send you something. Seriously, believe me, believe you, we're going to do it. We've done it before and we're going to do it again. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá o, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà. Tá a bá ti ríra wa tójọ́ mẹ́ta, á ní ẹ kú ìjọ́ mẹ́ta náà ni, àbí àráyè ṣètò lánàá torí pé pọ̀pọ̀ sísìn ilé ìta ṣe ń jọ Sátidé, ó bòyàn lápá mọ́lẹ̀, torí ẹ̀ la ṣe ní káfà náà sinmi díẹ̀, torí pé tọ́ba arago gan a máa dúró. Wọ́n ló rẹ mọ́ṣáláṣí, wọ́n fi kọ́lé epo, ọ̀rẹ́ ṣọ́ọ̀ṣì wọ́n fi kọ́ kí wọ́n fi kọ́ ọ̀hún mall, torí shopping complex ló kù tán kọ́ ní Nàìjíríà nísìn. Ó rẹ ṣọ́ọ̀ṣì, wọ́n fi kọ́ mall. Yẹ́ẹ̀, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ wo ojú ọmọ ọdún o, ọdún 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 ayọ̀ ló máa máa jẹ́ fún wa. Àwọn kan wà tó yẹ pé ọjọ́ òní náà bí wọn, àwọn kan wà tó yẹ pé ọ̀la náà máa bí wọn. Yẹ́sìkẹ̀ pé ń lọ́nu àsìkò ọdún la wà yìí o. Ẹ jẹ́ sáré fẹ́ lè ṣe advertisement fún yín. Tó bá di nírọ̀lẹ́ òní ní CAC Salvation Center, ẹ jẹ́ àpàdé Christmas carol. Fada Kérésì ó wà ń bẹ̀ láti fáwọn ọmọdé lẹ́bùn. Ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ ni, ẹ máa bọ̀ ń bẹ̀. Courtesy of Babalonta Production and Dayo Agboola Radio TV. Àwọn ẹ̀bùn tá a pín tán jọ Sátidé, àtúfẹ́ pín lónìí. Ẹ jẹ́ àpàdé ń bẹ̀, 10710. Ẹ̀yin tẹ̀ ráàyè wá níjọ́ Sátidé, ẹ kọ́ ọmọ yín wá lónìí, ẹ wá gbọ́ Christmas carol ní CAC Salvation Center. Yẹ́sìkẹ̀, ẹ̀yin náà get ready láti kọ Christmas carol tí yín. Ó máa le jù, ó máa ṣe kíni, ó máa látàbọ̀gì páò.
Kérésìmesì tún máa dé o, ẹ̀yin ènìyàn.
Ẹ yọ̀, ẹ bẹ̀rẹ̀, ẹ fi jó sí iṣẹ́.
Kérésìmesì tún máa dé o, ẹ̀yin ènìyàn.
Ẹ yọ̀, ẹ bẹ̀rẹ̀, ẹ fi jó sí o.
Ẹ fi jó sí.
Ẹ yọ̀, ẹ bẹ̀rẹ̀, ẹ fi jó sí o.
Ẹ fi jó sí.
Ẹ yọ̀, ẹ bẹ̀rẹ̀, ẹ fi jó sí o.
Kérésìmesì tún máa dé o, ẹ̀yin ènìyàn.
Ẹ yọ̀, ẹ bẹ̀rẹ̀, ẹ fi jó sí iṣẹ́.
Kérésìmesì tún máa dé o, ẹ̀yin ènìyàn.
Ẹ yọ̀, ẹ bẹ̀rẹ̀, ẹ fi jó sí o.
Ẹ fi jó sí.
Ẹ yọ̀, ẹ bẹ̀rẹ̀, ẹ fi jó sí.
Nígbò la ṣe Kérésìmesì ọdún tó kọjá náà, a tún ti bẹ̀rẹ̀ tọdún yìí. Queen's Collection, ìyá wa Adéròǹkẹ́ Queen, aya ọjà ọmọ, mo rí yín o, ẹ ṣeun. Àdúpẹ́, àdúpẹ́ ẹ̀bùn kéèkì tẹ́ ẹ gbé fún wa níjọ́ Sátidé. Ọlọ́run ọmọ ràn yín lọ́wọ́. N ò tí ì wáyè láti kí yín, mo fẹ́ kọ́kàn balẹ̀ ni mo kí yín. Bàbá wa Adébísí Adébáyọ̀, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹni ọ̀wọ̀ Gbẹ̀ngà Ògèdèǹgbé, orí yín. Wọ́n ní ọwọ́ ń yá gan ni yẹ́sìkẹ̀, ọwọ́ ń yá, Kérésìmesì ló ń wọlé yẹ́sìkò lòbòbòbò sálẹ̀.
Ẹ̀yin ènìyàn.
Ẹ yọ̀, ẹ bẹ̀rẹ̀, ẹ fi jó sí iṣẹ́.
Bàbá wa Gbẹ̀ngàn Ògèdèǹgbé, wọ́n ní Merry Christmas and Happy New Year in advance. Ẹ ṣeun, yọba ń dà fún yín. Ẹ̀yin èèyàn wa, àkìyìn ẹ̀kú múra ọdún tuntun, adẹ̀kú Kérésìmesì. Èsè lèbóòlì káyà ó ní ẹjọ́ wa ní CAC Salvation Center lálẹ́ òní, Christmas carol tó kí káàkiri gbogbo Baltimore kèsìrú ẹ rí ẹ̀yìn.
Ọdún ọdún yìí àyàbọ̀.
Orin tẹ́ ń gbọ́ yìí, tẹ́ bá fẹ́ copy ẹ̀, ẹ kàn sí wa lórí nọ́mbà tẹ́ ẹ ti ń wò mí yìí. Ẹ kàn sí wa, máa fún yín copy ẹ̀ lọ́fẹ̀ẹ́. Láti ilé agodo wa la ti gbé jáde látọ̀dọ̀ bàbá ló ń ta fúnra ara rẹ̀ yẹ́sìkẹ̀. Mo ní ẹ̀bùn wà fáwọn èèyàn wa láti jẹ lónìí o. Tẹ́ ẹ bá ti pè wọlé, ń ó béèrè béèrè kan lọ́wọ́ yín. Tẹ́ ẹ bá ti àgbà wà láì tàlá, ibikíbi tẹ́ ẹ bá wà, wọ́n send ẹ̀bùn sí yín. Nọ́mbà tẹ́ pè sí, 443-410-2427 ní nọ́mbà tẹ́ pè sínú. Nọ́mbà tẹ́ pè sínú, ẹ pè wá wọlé, á béèrè béèrè lọ́wọ́ yín, ẹ sì gba ẹ̀bùn. Ọdún eléyìí máa ya ibo yọ kọjá bẹ́ẹ̀.
Ọdún ọdún yìí á mèrègèdè. Pèrègèdè la òye.
Kàbírù Ayọ̀bámi Adékúnlé, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Èé ṣẹ́wọ́nyá lẹ́tọ̀ láti Dayọ̀ Agboola Rédíò TV. Ọdún ìyá ìyàbò fún gbogbo wa, pérégedé láàyè, èé sàlàbàbà.
Ọba Olúwa máa jẹ́ àtọrọ jẹ. Olúwa máa jẹ́ àgbàwìn ẹ̀bà. Tọmọtọmọ la ó ṣe rere. Pèrègèdè la ó yè. Pèrègèdè la ó yè. Ọdún ọdún yìí àyàbọ̀.
Mo ní nọ́mbà tẹ́ ẹ lè pè wá sí ní 443-410-2427. Tẹ́ ẹ bá ń pè outside America, ẹ fi +1 sí. Bàbá wa Ọlábọ̀dé Quadri, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀.
Àtọrọ jẹ. Olúwa máa jẹ́ àgbàwìn ẹ̀bà. Tọmọtọmọ la ó ṣe rere. Ọdún ọdún yìí àyà.
Ọdún eléyìí yóò yàbò fún gbogbo wa. Ọdún eléyìí yóò dùn mìrìnmìrìnmìrìnmìrìn, á tún mìrìngìnì gbogbo wa láàyè gbèrègede. Ẹ ṣeun bàbá wa Gbẹ̀ngà Ògèdèǹgbé, wọ́n ní ẹ kú iṣẹ́ ajé, ẹ ṣeun. Ọjọ́ àbárí yín, à ń gbé yín bọ̀ lórí ètò ẹ̀sìkẹ́ bẹ̀bẹ̀bẹ̀bẹ̀bẹ̀ kéèkéèké. Ẹ̀mí mò ń bọ̀, ẹ̀mí mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
Pèrègèdè la òye.
Yes sir. Ọ̀ṣà prapra, gbogbo àwo tá a play fún yín lónìí láti ilé agodo wa la ní ṣe jáde o. Ẹ fẹ́ ṣàwo ni, ẹ kàn sí bàbá ló ń ta. Ẹ fẹ́ ṣe album ni, ẹ kàn sí bàbá ló ń ta. Óre ẹ tún gbà.
While shepherds watch their flocks by night, or seated on the ground. The angel of the Lord came down, and glory shone around.
Sweet chiming Christmas bell. Sweet chiming Christmas bell. They cheer us on our heavenward way. Sweet chiming bell. They cheer us on our heavenward way. Sweet chiming bell.
Bó ṣe jẹ́ nìyẹn, Sweet Chiming Christmas Bell, While Shepherd Watch Their Flock by Night. Nígbà táwọn olùṣọ́ àgùntàn tán wo agbo ẹran wọn, èèṣe ìkí ló ṣẹlẹ̀?
Assist their troubled mind. The tidings of great joy I bring to you and all mankind.
Sweet
Yàtọ̀. Ó máa pé kí ni ó máa kọjá bẹ́ẹ̀. Reason ni pé 2019 la wà. Àwọn nǹkan tuntun tuntun mèremère ló jáde lọ́dún yìí. Bàbá wa Lẹ́kan Ògúnwùsì, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́nyá lẹ́tò. Ẹ pẹ̀lẹ́ Ṣọwọ́nyá, ẹ kú ìmúra ọdún ẹ̀yìn o.
Sweet chiming Christmas bell, they cheer us on the heavenward way. Sweet chiming bell, they cheer us on the heavenward way. Sweet chiming bell.
Mo ní lọ́dún tuntun tá a fẹ́ mú yìí, à ń gbé kinní kan bọ̀ tá a pè ní Babalonta Foundation, níbi tá a ti máa ran àwọn èèyàn tó yẹ pé ó kù díẹ̀ káàtó fún, tá a ti máa ràn wọ́n lọ́wọ́. Ẹ gbogbo wa la lè participate o, tó yẹ pé lọ́jọ́ àjọ̀dún ọdún kọ̀ọ̀kan a máa ṣe ìtọrẹ àánú fáwọn èèyàn. Ọjọ́ ọdún iléyà ni a ṣe é, ọjọ́ ìtúnú àwẹ̀ ni a ṣe é, ọjọ́ kérésì ni a ṣe é, ọjọ́ Easter ni a ṣe é. Àtàwọn ọdún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lè pé nǹkan tá a bá ní a fi máa ran àwọn èèyàn lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ jẹ́ alábàápín ẹ̀, tó bá di January á jẹ́ kẹ́ ẹ mọ bó ṣe ń lọ. Ṣé lè kórè àbà yìí gan. Ọ̀pọ̀ nù yín mélòó lẹ ti kọ Christmas carol rí? Ọ̀pọ̀ nù yín ti máa ń gbọ́ ni ẹ̀ bá wọn kọ́ rí. Ẹ máa bọ̀ lálẹ́ yìí o ní CAC Salvation Center. Christmas carol tó latanbọ́gí, ẹ jẹ́ pàdé ńbẹ̀. Ẹ wá gbọmọ kó fóònù ẹni bàbá ló ń ta lónìí, ẹ wá, ẹ káwọn ọmọ yín wá, ẹ wá gbẹ̀bùn lọ́fẹ̀ẹ́ lọ́wọ́ Fada Kérésì. Yẹ́sì kẹ̀kẹ̀kẹ̀ lẹ̀bẹ̀ yẹ́sì kẹlẹ̀bẹ̀ kòròbọ̀ àgàyà.
We three kings of Orient are bearing gifts to traverse afar. Field and fountain, moor and mountain, following yonder star. Oh, star of wonder, star of night, star with royal beauty bright, westward leading, still proceeding, guide us to thy perfect light.
Bó ṣe jẹ́ náà nù àwọn Christmas carol tó yóò kọ́ mọ̀, conventional Christmas carol CCC. Ẹ ṣeun bàbá wa Gbénga Ògèdèǹgbé, wọ́n ní mo kí yín, ẹ kú ọdún. Ẹ ṣeun bàbá wa àṣèyíṣẹ́ mi o.
Oh, star of wonder, star of night, star with royal beauty bright, westward leading, still proceeding, guide us to the perfect light. Born a king of Bethlehem's glen, gold I bring to crown him again. King forever, ceasing never, over us all to reign. Oh, star of wonder, star of night, star with royal beauty bright, westward leading, still proceeding, guide us to the perfect light.
Bó ṣe jẹ́nu o. Ẹ wò ó pé ẹ fẹ́ báwọn èèyàn ní tọ́kì, ẹ pe nọ́mbà ojú ìwòran yín. Ẹ wò ó pé ẹ fẹ́ fún àwọn kan nírẹsì, ẹ pe nọ́mbà ojú ìwòran yín. Ẹ wò ó pé ẹ fẹ́ ṣe àwọn ẹbí kan lóore, ẹ fẹ́ fún wọn lówó kẹ́ ẹ ṣọdún, Ẹ pe nọ́mbà ojú ìwòran yìí o. Ẹ Babalonta Foundation, a ó bá yín fi fún àwọn èèyàn. Àwọn ọ̀kàn fẹ́ kán mọ́ record ẹ̀ báyé fún àwọn èèyàn ní tọ́ba sóore oṣoore. Ẹ ṣùgbọ́n ẹ wà sure pé owó yín ibi rere ní lọ. Ẹ wà sure pé ẹ̀bùn yín ibi rere ní lọ. Ẹ mélòó náà la fẹ́ jẹ́ ń bẹ̀ ẹ́? Ẹ jẹ́ ṣe ìtọrẹ àánú lọ́dún yìí o. Bóyá ò tiẹ̀ tí ì ṣe láti January tí dàsìkò yìí, kò tí ì pẹ́. Òòrùn tí ń bẹ lókè ó táṣọ gbẹ. Ẹ̀yin ẹ kàn sí wa, ẹ pè wá lórí nọ́mbà yìí níbikíbi tẹ́ bá wà káàkiri àgbáláyé. Ẹ kò síbi tọ́wọ́ atẹ́gùn wọn ò dé yẹ́sìkẹ̀. Mọ́ jẹ́ kéṣù ó gbóore rẹ lọ́wọ́ rẹ o. Ohun tó mọ̀ pé o lè ṣe tó fi rójú rẹ Ọlọ́run ṣe é jọ̀ọ́. Wọ́n ní òkè lọ́wọ́ afúnni ń gbé gbà bẹ́ẹ̀.
Star of night, star with royal beauty bright, westward leading, still proceeding, guide us to the perfect light.
Bámidélé Timothy, mo rí yín o. Wọ́n ní ọdún ayọ̀bọ fún gbogbo wa o, àmín àṣẹ Èdùmàrè.
Sorrow is dying, bleeding, dying, still in the stone coat.
Orin tí mò ń gbọ́ yìí ó ń wọ̀ mí lágbo ọlá ara, ó ń wọ̀ mí ládédayọ̀ ara èé sàlíà.
Star with royal beauty bright, westward leading, still proceeding, guide us to the perfect light. Oh, star of wonder, star of
Ìràwọ̀ tí ń yani lẹ́nu ayò, ìràwọ̀ tó gbókìkí rù, bó ṣe ń tan àwọn amòye mẹ́ta tó tì wọ́n lọ lọ́dọ̀ Jésù yẹ́sìkẹ̀. Lọ́sẹ̀ tó kọjá, mo ní ẹ̀mí mímọ́ ó rè é bá Màríà, ó ní Màríà wúndíá, alábùkún ni ìwọ jẹ́ nù àwọn obìnrin. Ee, ìwọ lóyún ó bímọ ọkùnrin kan, Jésù Kristi láporúkọ rẹ̀. Ẹ̀mí mímọ́ yóò tọ̀ ọ́ wá. Agbára ọ̀run yóò ṣíji bò ọ́. Omi mọ́ tá tinú rẹ bí ọmọ Ọlọ́run ni yẹ́sìkẹ̀. Màríà ní mo gbà bẹ́ẹ̀, jẹ́ kó ṣẹlẹ̀ sí ìránṣẹ́ rẹ. Ṣé n ò kú tì mọ́kùnrin rí? Bó o ní òrè á jẹ́ láìpẹ́ láì jìnnà. Oyún ayọ̀ sọnù Màríà o. Ó lóyún, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní mọ̀. Ó dohun ìsọlẹ́nu, ó dohun ìtìjú. Kọ́dà bọ̀dá Joseph ní òun ọkọ̀ lẹ̀ pé wọ́n kà fà á. Ẹni tí ìfọwọ́kàn tó lè lóyún ìsọlẹ́nu nù. Ó fẹ́ jápa, bọ̀dá Joseph fẹ́ jápa, áńgẹ́lì Ọlọ́run wá tọ̀ wá pé má ṣe bẹ́ẹ̀. Fa aya Màríà ara aya rẹ mọ́ra o. Torí pé eléyìí tó lóyún nínú rẹ̀ yún látọwọ́ ẹ̀mí mímọ́ ni, mọ́fòyà mọ́bẹ̀rù, nothing will happen. Kò wá sóhunkóhun tó ṣẹlẹ̀. Ẹ̀yin lásìkò yìí, ẹ̀yin àsìkò yìí ni ọba Ẹ́rọ́dù ní kàrè ṣe ìkàyàn sẹ́ńsọ̀sì. Wọ́n wá lọ láti ìletò sí ìletò. Ń sọ sórí nù o. Ẹ̀yin ẹ̀dìrídì ò fagúnwà bí? Ẹ̀yin náà mọ̀ tán wó jẹ ẹ mọ̀ múra yín, ẹ jẹ́ ń gbọ́ ní Christmas carol.
I am dreaming of a white Christmas, just like the ones I used to know. Where the treetops glistening and children listen to hear sleigh bell in the snow. I am dreaming
Tọ́dún babaláyé kó mọ̀ yẹ kó mọ̀ dúpẹ́ ni. Aṣíwájú Wálé Àròbí ẹ̀kẹ́ borí yín o, ẹ kú àbọ̀. Pásítọ̀ Samuel tí ń bá mi délé, mo rẹ́yìn náà. Àwo mi Ọ̀túnba Gbọ́láhàn Énówó Ọlá, ẹ kú àbọ̀. Olùṣègùn Adéyẹmí, mo mọ̀ kí yín, ẹ kú àbọ̀. Merry Christmas èèṣe.
I am dreaming of a white Christmas, just like the ones I used to know. Where the treetops glisten and children listen to hear sleigh bell in the snow. I am dreaming of a white Christmas with every piece my card alright. May your days be merry and bright, and may all your Christmases be white.
Listen up, listen up. Jingle, jingle all the way. Santa is riding on his sleigh. Now ho, ho, ho. Open your door. I'm Santa Claus and I got something to show. Join me in dancing on the snowy eve. Snowflakes cover all the street. All the children dancing without no care. We are throwing the presents through the air. But Santa, I just got one favor to ask. Can you please leave me with a little bit more cash? Jingle, jingle all the way. Santa is riding on a sleigh. Now ho, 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 open your door. I'm Santa Claus and I got something to show. Join me in dancing on a snowy eve. Snowflakes cover up all the street. All the children dancing without no care. We are throwing the presents through the air. But Santa, I just got one favor to ask. Can you please leave me with a little bit more cash?
Mo rí yí o, Ọ̀túnba Gbọ́lá, mo sọ bẹ́ẹ̀. Wọ́n ní great job this Ọ̀túnba Gbọ́lá owó ọlá, mo mọ̀ bẹ́ẹ̀, the great Kakanfò of Ìlara Kingdom. Ẹ mo mọ̀ pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni. Mo ní yẹn rí nọ́mbà tẹ́ ń wò yìí, ẹ pè wá sórí ẹ̀, nọ́mbà tẹ́ ń wò lórí ìwòran yìí. Ẹ Babalonta Foundation, àbábẹ́ máa fún àwọn èèyàn ní ẹ̀bùn, ní ẹ̀bùn ọdún, ní ẹ̀bùn léyà, ní ẹ̀bùn túnú àwẹ̀, ní ẹ̀bùn Easter. Ẹ yìí tẹ́ bá lè contribute sí fún wa ń pa ẹ̀, ẹ dákun arọ̀yìn, ẹ bá wa ṣe yẹ́sìkẹlẹ̀ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wà yìí. Ẹ abẹ̀rẹ̀ Babalonta Foundation, kí làwọn máa ṣe ń pa ẹ̀? Àfẹ́ fi kówó jẹ o, irọ́. Ẹ̀yin náà mọ̀ pé láti bí ọdún 7, ọdún 8 láti bẹ̀rẹ̀ sí ní ṣe Night of 1,000 Praises. Oore ọ̀fẹ́ Ọlọ́run sì ni, Ọlọ́run náà ló fún wa lágbára tá a fi ń ṣe. Ẹ Babalonta Foundation yìí kì í wá ṣe Night of 1,000 Praises nìkan ló máa comprise. Ọdún kọ̀ọ̀kan táwọn bá ti ń ṣe, bóyá ọdún ìtúnu àwẹ̀ ni o, bóyá ọdún iléyà ni o, bóyá ọdún Easter ni o, àbọ̀dún Christmas ni o, àwọn máa fún àwọn less privilege, a máa fún wọn lẹ́bùn. Àwọn tó yẹ ká ṣe oúnjẹ fún wọn, á ṣe oúnjẹ fún wọn. Àwọn tó yẹ ká fún wọn lówó, á fún wọn lówó. Àwọn tó yẹ ká fún wọn láṣọ, á fún láṣọ. Àwọn tó yẹ ká fún bàtà, á fún wọn. Nígbà tí Jésù gan sọ̀rọ̀, ó nígbà tó bá dé stage kan táwọn kan fẹ́ wọ ìjọba ọ̀run, lónìí ẹ padà, n ò mọ̀ yín, ẹ̀yin oníṣẹ̀ṣẹ̀, get away from me. Ah ah. Wọ́n wá bí pé bàbá bàbá, kí wàá ló dé? Àwa tá a heal èèyàn lórúkọ rẹ, àwa tó yẹ pé a kọ́ ṣọ́ọ̀ṣì ńlá lórúkọ rẹ, àwa tá a ṣe mọ́sálásí tó tóbi lórúkọ rẹ, àwa tá a ṣe bẹ́ẹ̀ lórúkọ rẹ, kí wàá ló dé tó yẹ pé ẹ wá dá mọ́ wọlé wá ní? Ẹ̀yin wo? Ńgbà tébi ń pa mí, ẹ̀ fún mi lóúnjẹ. Ńgbà tó fún gbẹ mí, ẹ̀ mọ̀ fún mi lómi. Ìgbà tí ìrí léwọ̀, ẹ̀ fún un nílé kí n wọ̀ sí. Ńgbà tí òtútù mú mi tí ìraṣọ bora, ẹ̀ fún láṣọ. Àwọn yẹn wà dá lóhùn pé bàbá, àà, àlàyé, ńgbà wo la wá rí ọ tá à ní fún ọ láwọn nǹkan báyìí? Láíláí, ńgbà wo la rí ọ tó tẹ́bi ń pọ́ tá à fọ́ lóúnjẹ? Ó wá sọ fún ọ pé òun wá sọ fún ọ pé ní ìgbà tí ẹ ti ṣe sí àwọn nǹkan wọ̀nyí, àwọn tí ẹ rí tán nílò tẹ́ ẹ̀ fún wọn, èmi náà lè ṣe sí. Nítorí ìdí èyí la ṣe sọ pé Babalonta Foundation, nǹkan tẹ́ wá lè fún wa ni o. Bójú owó lọ, agbára yín ká ẹ̀mú wá. Bójú àwọn aṣọ, bójú aṣọ tuntun, bójú aṣọ àlòkù, gbogbo ẹ̀ náà là á gbà. Bó jẹ́ oúnjẹ náà lẹ́fẹ́ fún wa, ẹ gbé wá. Bó jẹ́ ohun mímu ni, ẹ gbé wá. Á lè fáwọn èèyàn. Ẹ ṣèyí tẹ́ ẹ ṣe, tọ́ ọ bá kú nísìnyí, owó rẹ ọmọ ẹ tí ọ̀nà fi ṣe rere nígbà tó ń bẹ́ ńlé ayé. Ẹnìkan náwó nù sàré, wàláì tàláì, kò possible, it is impossible, impossible. Ẹ dákun, foundation yìí, nǹkan tó wà after nìyẹn o. Babalonta Foundation, ẹ adẹ̀ ti bẹ̀rẹ̀ ẹ̀ báyìí. Tó bá di January, a máa ṣe launching ẹ̀ big time. Ẹ gbogbo ẹ̀yin èèyàn wa tẹ̀ ń wò wá, ẹ nọ́mbà tá ẹ lè pè sí náà nìyẹn. Tẹ́ ẹ bá pè, tá ẹ bá gbé, ẹ̀yin send WhatsApp síbẹ̀, n ó rí message WhatsApp, n ó rí, Wàá rí WhatsApp. Ṣùgbọ́n lórí ètò tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ má pe nọ́mbà wọn. Nọ́mbà tẹ́ ẹ lè pè sí tá a bá ṣètò lọ́wọ́lọ́wọ́ òun lélẹ́yìí lórí ìwòran yín, 443-410-2427. Tẹ́ ẹ bá pè yẹn, yóò wọlé sórí ètò wa. Ẹ lè sọ̀rọ̀, ẹ lè bá àwọn èèyàn wa sọ̀rọ̀, ẹ lè kí àwọn èèyàn wa. Ṣùgbọ́n tá a bá ti kúrò lẹ́yìn ètò, tẹ́ ẹ fẹ́ bá wa sọ̀rọ̀, nọ́mbà tẹ́ tó jẹ́ tó parí pẹ̀lú 8578 yẹn, òun ni kẹ́ ẹ lò. Tá a bá pick ẹ̀, ẹ̀yin ẹ fi voice message lẹ̀ kẹ́ ẹ dárúkọ yín. Ṣùgbọ́n tó wà very very important ní WhatsApp. Ẹ fi WhatsApp ẹ chat pẹ̀lú wa, a lè reply yín, a lè mọ bí tẹ́ ẹ ti ń sọ̀rọ̀, a lè mọ ẹni tó ń bá wa sọ̀rọ̀. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Àìparí ètò, orin Kérésìmesì náà, òun náà la sì ń jù sí. Kérésìmesì, Kérésìmesì dé, Kérésìmesì dé. Àbí olùgbàlà fún wa. Ìtàn tí mò ń sọ lẹ́ẹ̀kan, ń sàn ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀.
Kérésìmesì, Kérésìmesì dé, Kérésìmesì dé, Kérésìmesì dé. A bí olùgbàlà kan fún wa ní ìlú Bethlehem. A bí olùgbàlà kan fún wa, ẹni tí ó jọba ayé. Àwa sì ti rí ìràwọ̀ rẹ̀ láwọ̀sánmọ̀. Àwa sì wá láti mú ẹ̀bùn fọ́ba tàbí lónìí. Mo mọ̀ pé kan wá fún ọba tàbí, mo mọ̀ pé kan wá fún Jésù. Mo mú wúrà wá látọ̀nà jíjìn rere, ohun kékeré mo mú wá fún. Ẹ jọ̀wọ́ má ṣáì gbọ́ ọpẹ́ mi.
Ẹ̀bùn tí wọ́n mú wá fún Jésù Kristi dà? Ọlọ́run ló ń gbowó, àwọn èèyàn nínà. Owó ló ṣeé ṣe lé ayé, ìwà mímọ́ ló ṣeé ṣọ̀run. Ẹ̀bùn tí yín tẹ́ ẹ mú wá dà? Àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, àwọn aṣíwájú, àwọn ọ̀túnba, àwọn kákàǹfò, borí gbogbo yín o. Àwọn olùṣọ́ àgùntàn, àwọn reverend, àwọn ẹni ọ̀wọ̀, gbogbo yín mo rí. Ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Ryan Sharif, mo rẹ́yìn náà o. Ryan Sharif, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ kú àbọ̀ sórí ètò. Mo lónìí ní Christmas Eve. Ẹ̀bùn wo lẹ mú wá fún Jésù? Ẹ̀bùn tẹ́ ẹ mú wá bọ́lá ń dà ń dà ẹ́.
Mo mú tùràrí látọ̀nà jíjìn rere, ohun kékeré mo mú wá fún. Ẹ jọ̀wọ́ má ṣáì gbọ́ ọpẹ́ mi. Kérésìmesì.
Kérésìmesì yẹn ti wọlé dé, ó wọlé bàgẹ́.
Kérésìmesì dé.
Ńgbà wo la ṣe Kérésìmesì ọdún tó kọjá náà? Ọlọ́run mọ̀mọ́ jẹ́ àjẹ gbèsè. Àbí tó o bá jẹ̀yàn lówó tó o ní jẹ́ ó di Kírísímàsì, Kírísímàsì ló wọlé dé yìí o. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dá wa sí, ọba alágbára ńlá. Ọ̀rọ̀ máa ń jẹ́ bàyà tí ọba Èdùmàrè tí ń ṣàlàyé láàánú olú, ọba tí ń jẹ́ èmi ni èmi ni, ọba tó lani, àtó pani, àtótúnìṣe, àtótúnìṣe, àtóṣoríire fúnni, ọba tó jọba kárí ayé gbogbo, èékè belebe, ọba tó ti gbọ̀nà débi tẹ́nìkan ò mọ̀ rí, kábíyèsí tí gbogbo eékún wọlé ẹ̀sìn tí mo lúpọ̀nà, mo rí yín o. Bó o níṣẹ́ wà, ẹ kú àbọ̀ sórí ètò, ẹ kú ìmúra ọdún ẹ̀ẹ́sìkẹ̀.
Mo jìyà wá látọ̀nà jíjìn rere, ohun kékeré mo mú wá fún. Ẹ jọ̀wọ́ má ṣáì gbọ́ ọpẹ́ mi. Kérésìmesì, Kérésìmesì dé, Kérésìmesì dé, Kérésìmesì dé. A bí olùgbàlà kan fún wa ní ìlú Bethlehem.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wá sí Night of 1,000 Praises, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wá tẹ̀ ń wò wá lórí Facebook, Ọ̀dà o, àtúntẹ̀ rẹ̀ àtúmọ̀ send ẹ̀ tó bá di lọ́la lọ́jọ́ ọdún. Àtúntẹ̀ ohun tá a ṣe ní Night of 1,000 Praises, a máa send ẹ̀, a máa jù lórí ìwòran yín. Ẹ̀yin ẹjọ́ ìwà lórí ètò Ṣọ́wọ́nyá lọ́la. Ọ̀la ọjọ́ ọdún, ọ̀la ọjọ́ Christmas, ó máa yẹ kí ni ó máa látọmọgì èébè sáríga. Ọdẹ ẹjẹ́ ń ju orin yìí sí káfí máa round ẹ̀ up. Orin eléyìí a máa jù sí, òun láfi máa round ẹ̀ up. Ẹ̀túnjà pàdé tó bá di lọ́la. Ojú lẹ́fi wò mí yẹn ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Àwa la máa wá, ẹ̀yin la máa bá pàdé. Ire, ire, ayọ̀, ire ọdún yìí ó máa jẹ́ tèmi, ó máa jẹ́ tìyín lórúkọ Jésù Kristi. Ó dàbọ̀.
Holy night, the stars are brightly shining. It is the night of the dear Savior's birth.